Ṣé kìí ṣe pé mo ti bọ́ sọ́wọ́ báyìí? Ìbéèrè tọmọbìnrin kan bi mí léèrè náà nìyẹn o. Ọmọ ọdún 37 years old ni arábìnrin yìí. Ó ní pé ṣé kìí ṣe pé òun ti bọ́ sọ́wọ́ báyìí? Ó ní ní nǹkan bí ọdún 11 sẹ́yìn ni òun bẹ̀rẹ̀ business tóun ṣe. Business náà sì jẹ́ òun lọ́wọ́ débi wípé òun worth 100 million. Ó ní ẹni tóun fẹ́ ń gbà náà married man ni. Ó níyàwó sílé. Nítorí àwọn nǹkan wọ̀nyí ló ń ṣe rò wípé òun ò lè fẹ́. Òun kọ́ ló fóun lówó o. Àmọ́ tẹ́lẹ̀tẹ́lẹ̀ òun fẹ́ fẹ́, àmọ́ nípasẹ̀ pé òun ronú pé wọ́n á ní pé òun lọ dalé onílé rú. Gbà tóun lówó lọ́wọ́, òun kó kúrò nílé tó gbà fóun, òun lọ dágbalé tòun. Òun ò sì gbé lábẹ́ òrùlé ẹ̀ mọ́. Ó láǹtí ṣeun, iṣẹ́ tí mò ń ṣe ó dẹ̀ jẹ́ mi lọ́wọ́ débi wípé ẹ̀gàn ni ẹ̀, Ọlọ́run bùkún mi. Lẹ́yìn ìgbà yẹn, èmi náà fẹ́ bímọ tèmi. Bí a kì í sọ pé ojú ń kán mi àbí bí àwọn ènìyàn ṣe ń sọ̀rọ̀. Mo pàdé ọmọkùnrin lórí Facebook. Ó lóun máa fẹ́ mi. Àjọ ń fẹ́ra wa. Ọjọ́ àkọ́kọ́ tí màá kọ́kọ́ wá lọ, Èkó ni mo wá lọ, èmi ò gbé Èkó. Nígbà tí mo wá débi tó ń gbé, ọ̀dọ̀ ẹ̀gbọ́n ẹ̀ ló ń gbé. Kí n tó kúrò ńbẹ̀, ó gba ilé. Mo bá ra fóòmù, mo ra àwọn nǹkan tó nílò sínú ilé náà. Mo padà síbi tèmi ń gbé. Lẹ́yìn ọ̀sẹ̀ mélòó kan, ó wá wo èmi náà. Ọjọ́ tó dé ilé mi, torí pé mò ń live comfortable life ni kò ti lọ mọ́. Mo ń lo mọ́tò nígbà tó dé, mọ́tò tó worth 16 million ló ń ra mọ́tò náà. Ìgbà tí ò lọ mọ́, oṣù kan àtọ̀sẹ̀ mélòó kan ni àwọn lọ ṣe ìgbéyàwó. Ó ṣà ń tẹnumọ́ pé káwọn ṣe court wedding. Òun fẹ́ àwọn ṣe court wedding. Kò pẹ́ sígbà yẹn, ó ní kóun ta mọ́tò òun. Ó ta mọ́tò, àwọn ta mọ́tò òun ní 8 million, mọ́tò tó rà ní 16 million. Òun náà ló mú báyà wá. Lẹ́yìn ìgbà yẹn, àǹtí Ṣeun, ọmọkùnrin yìí, mo ní kí ló fẹ́ máa ṣe? Kò mú aṣọ dé ọ̀dọ̀ mi o. Mo ìṣẹ̀dá gbogbo nǹkan tó ń wọ̀ fún ni. Mo wá bí léèrè pé kí ló fẹ́ máa ṣe? Ó lóun á máa ṣe car wash. Ara kíní car wash àṣẹ gbogbo ẹ̀ tó máa gbàyàn síbẹ̀ ni o. Ó máa open car wash bí business tiẹ̀. Mo ná almost 4 million síbẹ̀. Àǹtí Ṣeun, oṣù 5 péré náà láti fẹ́ra ní ìsinyìí o. Pé àmọ́ra fẹ́ra oṣù 5 ní báyìí o. Ó wá ní pé kí n lọ ṣe IVF. Oṣù 5 yẹn sí ìjẹta, mo sì fún ní 1 million níjẹta tó ní pé kí ní ẹ́ńjìn kan bàjẹ́ tóun ń lò. Gbogbo ìgbà báyìí ló máa ń gbowó lọ́wọ́ òun. Tó máa sọ pé òun ò ní, á ní ẹ, ó mọ̀ pé mi lówó lọ́wọ́ kó tó fẹ́ mi o. Ṣé o fẹ́ káwọn èèyàn máa sọ pé òun ò rí, òun ò lówó mọ́ ni, òun ò rówó ná mọ́ ni? Ó mọ̀ pé mi lówó lọ́wọ́ kó tó fẹ́ mi o. Ṣé o fẹ́ dójú tì mí ni? O fẹ́ yẹ̀yẹ́ mi ni? Ó ní kí n ta gbogbo nǹkan tí mo ní kí n máa bọ̀ wá sékòó. Pé mo mọ̀ ní ìsinyìí, mo ti ta ilé Ọyọ kan, ṣọ́ọ̀bù Ọyọ kan àti mọ́tò. Nǹkan tí mò ń fowó náà ṣe kò yé mi o. Àǹtí Ṣeun, ó kanra mọ́ àwọn àbúrò mi, àwọn ẹbí mi wọn ò súnmọ́ mi mọ́. Ìyá mi sọ fún mi pé 19 ni, mo sì bí léèrè, ó lóun ò kì í ṣe 19, kí lòun fẹ́ fi ṣe? Àǹtí Ṣeun, ó ti sú mi, mi ò mọ ẹni tí mo fẹ́ pè. Ẹ gbà mí o. Gbogbo nǹkan tí mo tà yìí, mi ló sọ pé nǹkan báyìí mo fowó yìí ṣe. Àwọn báǹkì wá sọ́dọ̀ mi, wọ́n ní pé overdraft, owó yẹn ló ganú lẹ́ẹ̀dì báyìí o. Ó ní kò ń ta gbogbo ọjà òun kó máa pọ̀ wá sí ìlú Èkó. Òun sọ pé wọ́n ti mọ́wọ́ òun níbi tóun ń gbé. Ẹjọ́ àǹtí Ṣeun, kí ni kí n ṣe? Ó wá ní kí n lọ ṣe IVF. Mo wá ní pé IVF máa gbà tó ọdún kan ààbọ̀ lọ́wọ́ òun. Ó lóun àwọn bóun mójútó ṣọ́ọ̀bù òun. Àǹtí Ṣeun, ṣé kí n tó dé ṣọ́ọ̀bù mi kò ní ti run báyìí? Ẹ gbà mí. Màá wà ní comment section. Ẹ ṣé, mo dúpẹ́. Please advise her.